Wà lágídígbò nísìnyìísìn, ṣùgbọ́n inú mi dùn bí wọ́n ṣe dálẹ̀ lónìí. Bí wọ́n ṣe dálẹ̀ lónìí, inú mi dùn. Èmi gbàdúrà lórúkọ Jésù, kò ní rírú eléyìí mọ́. Ọlọ́run kò ní jẹ́ ó ṣìṣe. Ọlọ́run obìnrin kò ní jẹ́ ó ṣìṣe. Ọlọ́run ọkùnrin kò ní jẹ́ ó ṣìṣe. Orí ọmọdé kò ní jẹ́ ó ṣìṣe. Orí àwọn opó tó ń tọ́jú kò ní jẹ́ ó ṣìṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa tọ́jú ilé àtọ̀nà rẹ̀. Ṣe leléyìí ṣe ni wọ́n fi kọ́ lọ́gbọ́n, wọ́n fi kọ́ lọ́gbọ́n ni. Tẹ́yìn ò bá rí ìdánwò láyé, kò ní mọ̀ bó ṣe yẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí òjò rádán tán. Àdúrà rẹ̀ àwọn àgbà ni. Lórúkọ Jésù, gbogbo ọ̀nà rẹ̀ á là sí ni. Gbogbo ọ̀nà rẹ̀ á là sí ni. Gbogbo àwọn ará iléeṣẹ́ rẹ̀ kò ní jóná, kò ní jóná, kò dẹ̀ ní ṣìṣe, kò ní ṣílẹ̀tẹ̀, kò ní tẹlẹ̀ lójú, kò ní tẹlẹ̀ lójì lórúkọ Jésù Olúwa.
Oríyọmí ẹsẹ̀ wà gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ wà tẹ̀sán kóore pé. Òtùpálẹ̀ ẹni òkú o, ẹni ọwọ́ rẹ̀ bá tó wà kó lọ rè é fà wálẹ̀ ò ṣe bọ́ lọ́run lóde àdúpẹ́pẹ́ ṣe òye o. Oríyọmí lẹ́sẹ̀ wà gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ wà tẹ̀sán kóore pé. Igi tó kọ́ ni lẹ́sẹ̀ òye o. Tẹ̀dá fífẹ́ ṣubú wa. Igi ọ̀hún ní ojúwe ọ̀nà tẹ̀dá ó fi rọ́nà lọ. Adúpẹ́pẹ́ ṣe òye o. Oríyọmí lẹ́sẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ wà tẹ̀sán kóore pé. Oríyọmí jókòó lóye òkìkí òwò ọmọdékúnlé. Ó ní gbogbo ẹ̀yin olóòótọ́ ayé o. Gbogbo ẹ̀yin aláàánú èèyàn. Ìpèníjà kúkú nínú èyí ẹ má sọ pé ó ṣe mọ́ wọn dúpẹ́ pẹ́ ṣe o. Oríyọmí lẹ́sẹ̀ o wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Lóríyọmí lẹ́sẹ̀ o tẹ́ díkìrù sọ̀rọ̀. Ọmọdékúnlé dúpẹ́ ó lẹ́sẹ̀ òǹgbẹ. Ó ní gbogbo wa ò ní dín sí kò tó tá o. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin àfáà, gbogbo pásítọ̀, wòlíì, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, tájà tó rajà, bàbá lájà, ìyálájà, bàbá lájà, ìyálájà, Oríyọmí tó pẹ́ ṣeun. Gbogbo bloggers, Oríyọmí tó pẹ́ ṣeun. Gbogbo Ìbàdàn lápapọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọ̀pá tó Oríyọmí lẹ́sẹ̀ pẹ́ gan ni. Pẹ́ ṣe òye o. Adúpẹ́ ṣe òye o. Oríyọmí lẹ́sẹ̀ òye. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ wọ́n sọ kóró pé adúpẹ́ ṣe òye. Oríyọmí lẹ́sẹ̀ òye.
Mọ̀ wá dúpẹ́ pẹ́ ṣe òwe. Oríyọmí lẹ́sẹ̀ òwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Lórí yọmí lẹ́sẹ̀ ò tẹ́ díkìrù sọ̀rọ̀. Ọmọdé kúlẹ̀ dúpẹ́ ó lẹ́sẹ̀ òǹgbẹ. Ó ní gbogbo wa ò ní jìn sí kòtò tá o. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin àfáà, gbogbo pásítọ̀, wòlíì, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, tájà tó rajà, bàbá lájà, ìyá lájà, bàbá lájà, ìyá lájà, Oríyọmí tó pẹ́ ṣeun. Gbogbo bloggers, Oríyọmí tó pẹ́ ṣeun. Gbogbo Ìbàdàn lápapọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọ̀pá tó Oríyọmí lẹ́sẹ̀ òun pẹ́ gan ni. Pẹ́sẹ̀ òye o. Adúpẹ́sẹ̀ òye o. Oríyọmí lẹ́sẹ̀ òye. Gbogbo ẹ̀yin tẹ́ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóró pé. Adúpẹ́sẹ̀ òye. Oríyọmí lẹ́sẹ̀ òye. Gbogbo ẹ̀yin tẹ́ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóró. Lè pa wá lẹ́kún àdúpẹ́. Ní oṣù wájú pẹ́pẹ́ ṣe òwe o. Oríyọmí lẹ́sẹ̀ òwe. Gbogbo ẹ̀yin tẹ́ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Òtùpálẹ̀ ẹni òkú o, ẹni ọwọ́ rẹ̀ bá tó wà. Kó lọ rè é fà wálẹ̀ ò ṣe bọ́ lọ́run lóde àdúpẹ́pẹ́ ṣe òwe o. Oríyọmí lẹ́sẹ̀ òwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Igi tó kọ́ ni lẹ́sẹ̀ òye o. Tẹ̀dá fífẹ́ ṣubú wa. Igi ọ̀hún ní yójúwe ọ̀nà tẹ̀dá ó fi rọ́nà lọ. Adúpẹ́pẹ́ ṣe òwe o. Oríyọmí lẹ́sẹ̀ òwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Oríyọmí jókòó lóye òkìkí òwò ọmọdékúnlé. Ó ní gbogbo ẹ̀yin olóòótọ́ ayé o. Gbogbo ẹ̀yin aláàánú èèyàn. Ìpèníjà kúkú nílùú èyí ẹ má sọ pé ó ṣe mọ́ wọn dúpẹ́ pẹ́ ṣe òwe. Oríyọmí lẹ́sẹ̀ òwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rù àtẹ̀sọ́ kóore pé. Àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa lọ ilé jẹ́jẹ́. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹgbọ́n, ẹ ṣé. Ẹ má jà torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa lọ ilé. Thank you. Music ó tó, ó tó, ó ti tó. Ẹ ṣé.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.